Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá àti gbogbo olólùfẹ́ ta lọ́hùn káàkiri àgbáyé pátá kó tẹ̀wé òní fọ́ títẹ̀ gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Lórí àwọn fọ́nrán tí a ṣe sẹ́yìn, ẹ rí i pé wọ́n ṣe debate kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n béèrè lọ́wọ́ àwọn mùsùlùmí wípé ṣé tòótọ́ ni ó tọ́ kéèyàn ò fọmọ ní kékeré. Àwọn ẹbírú àfáà Jamiu Adégúnwà, èyí ń sọ pé irọ́ o, ẹ̀sìn àwọn ò sọ bẹ́ẹ̀ o. Inú mi wá dùn pọ̀pọ̀lọpọ̀ àfáà wa jáde. Inú mi dùn pé gbogbo ohun tá a gbọ́ rí tẹ́lẹ̀ gan àti ń gbọ́ lẹ́nu tá a jáde yìí àti ń gbọ́. Èyí ni ó mọ jẹ́ káwa náà mọ̀ pé ṣé ẹ̀sìn yìí tó kọ́ wa níwà dáadáa tòótọ́ àbí ò kọ́ wa níwà dáadáa. Ẹ já gbọ́n tá a fà yìí wí ẹ̀ ká kí n mọ́ délẹ̀ pẹ́nu.
Wọn ò gba Quran gbọ́sẹ̀. Gbogbo tó ń fa yóò wà ní Quran fa. Zawaju sọgírọ, ká fi ọmọ kékeré, ìka tó tọ́nú ẹ̀sìn wa nínà tó bí ẹ̀ bá ti fara mọ́, kí ní problem? Màá ṣe àlàyé. Aisha gangan fúnra rẹ̀ tánàbí ìfẹ́, òun gangan ni sọ́híbátù ṣáà, òun gangan ló gba ọ̀rọ̀ yìí wá fúnra rẹ̀. Ẹni tó ní ọ̀rọ̀ náà ló sọ̀rọ̀ fúnra rẹ̀. Ó wà ní Bukhari, wà ní Muslim o, ó wà ní Nasai, ó wà ní Abi Dawud, ó wà ní bòmí o. Aisha gangan làmọ́lẹ̀ fún ara rẹ̀. Ó ní tazawwajani nabiyyu sallallahu alayhi wa alihi wasallam, ó ní ànábì fẹ́ mi. Ta ní sọ̀rọ̀ ìjàmá? Aisha. Ó ní tazawwajani nabiyyu sallallahu alayhi wa alihi wasallam, ó ní ànábì fẹ́ mi, wa ana bintu sitti sinin, nígbà tí mo wà lọ́mọ ọdún 6. Aisha gẹ́gẹ́ fúnra ẹ̀, kìí ṣe pé sáàbí kan ló gbà wá, kìí ṣe pé ẹnìkan ló sọ̀tàn yẹn, kìí ṣe pé ẹnìkan ló sọ anything. Ta ló ń sọ̀rọ̀ fúnra ẹ̀? Aisha. Òun gẹ́gẹ́ ni sahibatul haditha, òun gẹ́gẹ́ lẹ́ni tó ní ọ̀rọ̀, òun ni sahibatul amr, òun ni sahibatul sha'an. Aisha gẹ́gẹ́ ló lọ́rọ̀ fúnra ẹ̀. Ó ní tazawwajani nabiyyu sallallahu alaihi wasallam wa ana bintu sinin, wa ana bintu sitti sinin. Ó ní ànábì fẹ́ ìmí Aisha, ó wà lọ́mọdún mélòó? Ọmọdún 6. Ó ní wà bana bí wà ana bintu tis'i sinin. Ànábì padà wá wọlé tì mí gẹ́gẹ́ bí ọkùnrin tí máa ń wọlé tí obìnrin, wà ana bintu tis'i sinin, nígbà tí mo pọ̀ ọmọ ọdún 9. Ọdún mélòó ló wà ní dábàá láàrin méjèèjì? Ọdún 3. Ó ṣe ákídù rẹ̀ tá à ń pè ní oyìgì. Ó lọ kọ̀tọ́ bá bàbá rẹ̀, ó bá bàbá rẹ̀ sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ Aisha lọ́mọ ọdún mélòó? Ọmọ ọdún 6. Ó ní wà bá náà bí wà á nà bíntu tísírì sinin. Ànábì dẹ̀ padà wọlé tì mí gẹ́gẹ́ bí lọ́kọláya lọ́mọ ọdún mélòó? Ọmọ ọdún 9. Hadithu yìí kò sí nǹkan kan tó mú rárá, kò sí anything tó mú, kò lẹ̀ síbi tẹ́ fẹ́ yí sí. Èyí lásán báyìí ẹ di kèfèrí ni, kò sí ọgbọ́n tẹ́lẹ̀ dá. Ẹ wá ń fi ìròrí àwọn tí sẹ́yìn ó fẹ́ mọ́ kékeré, ẹ ń fi ń wo òfin tí Allah subhanahu wa ta'ala. Ṣé ẹ̀yin antum a'lamu amillah? Ṣé Allah ni ó ṣòfin ní àbẹ́yìn? Ṣé Allah tó dá Aisha, tó dé mi, tó dáwọ ló ní òfin ní àbáwà? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ànábì fọmọ kékeré, ànábì náà, ànábì yín tẹ̀ ń tẹ̀lé, ó fi ọmọ kékeré. La ilaha illallah.
Tí àáfà yẹn wí, èyí fi àáfà yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé nínú Islam ó tọ́ kéèyàn fẹ́ ọmọ kékeré. Gbogbo àwọn kíni yóò dẹ̀ dàrú, ó ti wà ní Islam bẹ́ẹ̀ tipẹ́ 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 wípé èèyàn lè fẹ́ ọmọ kékeré. Ẹgbọ́n tó wí, ó ní ṣé ìròrí pé àti pé àwọn sọ pé kò tọ́, kò tọ́, kò tọ́, ó ní ṣé òun látẹ̀lé ni àbí ìtànà bí ń ṣe tó sì ní káwọn ó ṣe làwọn ó tẹ̀lé. Ok, láyé ẹ̀sìn di òní sìn, àwa ti rí pé kò tọ́, ibi kò bójú mu. Ok, ìròrí ayé ẹ̀sìn, ìrònú ìmọ̀jìnlẹ̀ ayé ẹ̀sìn ló jẹ́ àmọ́ pé kọ́mọ tó lè kẹ́sọ́ yóò tó lè súnmọ́ obìnrin yẹn gbúdọ̀ ẹni yẹn ọmọ ẹ gbúdọ̀ 18 kéèyàn tó lè súnmọ́. Bọ̀ ìjọ tó ń ṣe competition, tó yẹ debate, ìròrí tí wọ́n béèrè question lọ́wọ́ àwọn mùsùlùmí, ìròrí ayé èsì láwọn fi dáhùn wípé ẹ jẹ́ ká lọ sí online, ẹ jẹ́ ká lọ UNICEF, ẹ rí i pé ní online ẹ kìnìkan kìnìkan. Tá a bá ti ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan, ẹ tá a ti pé kò síbi tá a ti lè defend ẹnu Quran, ẹ ṣàyè lọ sí Google.
Tẹ́ tí wàá ti débì kan láti sọ pé irọ́ ìtànà bí sọ látẹ̀lé kò wá yẹ yìí gan ibi táyìn fẹ́ sá sí kò ẹ̀yin kò mẹ́tẹ́ fẹ́ sá sí. Ó wá sọ pé sòfà tó wá ti tọrọ ẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀. So èyí tí Islam sọ gangan nìyẹn pé ọmọ kékeré téèyàn ò fẹ́, torí Aisha sọ. Kódà wọ́n dẹ̀ practice ẹ̀ not dọ́là láwọn Arab country, Arab nations, wọ́n practice ẹ̀ tán fi ọmọ kéékèèké. Fídíò yẹn tiẹ̀ pọ̀ online, mi ò la fẹ́ wí bọ̀dé tó wá yẹ̀ mí lẹ́nu tí wọ́n fi mọ̀ pé àní àáfàá yìí nǹkan ti bẹ́lẹ̀ níjọ́ tí wọ́n ṣe debate tí Jamiu Adégúnwà tí wọ́n bá Solomon sọ pé gbogbo ọ̀rọ̀ yìí irọ́ ni, wípé ìwé àwọn ò sọ bẹ́ẹ̀. Ó ní ìwé àwọn ò sọ bẹ́ẹ̀, wípé gbogbo ìwé tó sọ ọ̀rọ̀ tí àyọ̀fà yìí sọ yìí, àdìsí tó sọ pọ̀ tí àtúnṣọ tiẹ̀ ti pọ̀ jù, wípé Aisha fún rẹ̀ sọ wípé wọ́n fò lọ́mọdún 6, wọ́n wọlé tọ̀ lọ́mọdún 9. Aisha fún rẹ̀ ló ń sọ pé ó sọ. Ìwé sì pọ̀ táwọn Muslim náà ṣe ń practice ẹ̀. Màá play video Tàdégúnwà ní ìsìn tápé gbogbo ọ̀rọ̀ yìí òun fún rẹ̀ ó wá against ẹ̀, tó ń sọ pé irọ́ ni. Ẹgbọ́n tó fi against ẹ̀, ó ní nínú àdíìsì kan wà tó jẹ́ wípé ànábì sọ wípé tí ọmọ kékeré téèyàn bá bí ọmọ, tọ́mọ bá ti gbé, tọ́mọ bá ti pé ọdún 10, ẹ gbúdọ̀ ná lórí pé kò kírun. So ìyẹn jẹ́ ká mọ̀ pé Aisha ní age of 6 kò tí ì gbọ́n, ọmọ àgbékárùn lóko ni, ọmọ téèyàn sì ń fà kiri ni. Ẹ jẹ́ gbọ́ ti Tadégúnwà yẹn kí tó wá sọ̀rọ̀ lé, torí mo mọ̀ pé àwọn èèyàn ti ń jí. Ẹ tó wá gbọ́ méjì tá a bá play nísìn, ìwọ fúnra ẹ ní wàá decide nínú ààrẹ pé à ṣé ẹ̀sìn yìí tó ń wá ẹni wá ni. Nígbà tó yẹ pé inú àdìtì ni ìwọ ti ka tiẹ̀, Jamiu Adégúnwà náà òun náà ka tiẹ̀ inú àdìtì. Ẹ̀já gbọ́ tí Jamiu wí.
Nítorí puberty age ni pé ọgbọ́n tó bá ti bàlágà. Kí ló ń pè ní bàlágà? Àwọn tí ọpọlọ ẹ bá ti pé. Ẹjọ ọmọ ọdún 6 sọpọlọ ẹ pé?
No.
Kódà ọmọ ọdún 9 tí bá ṣayé tó ti wá lajú dáadáa ní ìsìn, láyé ìgbà yẹn ọpọlọ ẹ ò pé. Torí àwa sì, èmi bí mo ṣe wà yìí, mo sì wọ́n pátá di ọmọ ọdún 11 sí 12.
Tí ẹ gbọ́ ẹ̀jẹ̀ sí àìsàn sọ̀rọ̀ nìyẹn. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ rí pé ògè sì náà yín tàfà ti sọ? Ó lé Aisha, ó ní láyé ìgbà yẹn ọpọlọ rẹ̀ ò pé, ó lóun sì wọ pátá, ó lóun gan sì wọ pátá ọmọ ọdún 11. Ṣé ẹ gbọ́? Àfa àtìsìn òun sọ pé ẹ̀sìn àwọn faramọ́ wípé gbogbo ọtí àwọn ló sọ bẹ́ẹ̀, wípé ṣé èèyàn làwọn fẹ́ satisfy ni àbá Allah subhanahu wa ta'ala. Eléyìí wá ń sọ fún yín frank and clear sí pé orí Aisha ò tí ì pé ńgbà yẹn, Aisha sì wà lọ́mọ kékeré, wípé Aisha ò tí ì lọ́pọlọ. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Ayé ò tí làjú tó bá yẹn gbà yẹn náà. Ànábì dẹ̀ sọ̀rọ̀ kan sọ́lá sọ́lá nú àdéhìsì. Ànábì ní tọ́mọ ẹ bá pọ́ ọmọ ọdún 7, ẹ máa mú wá sí mọ́ṣáláṣí. Tó bá pọ́ ọmọ ọdún 10 tí ò bá kírun, ẹ máa nà wọ́n. Ẹ jọ, ó wá fẹ́ ọmọ ọdún 6, ṣùgbọ́n láàka ẹ̀ mú.
Ẹni sùúrù ọ̀rọ̀.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ rí pé òun fúnra ẹ̀ ló padà sọ ìlú èyàn tánà fi jẹ? Ó ní àlàbí ò ní làákàyè. Gbèsè ìfimọ sọ, ó ní ṣe fẹ́ ọmọ ọdún 6 tó fẹ́ yẹn sọ bá láìka ìmú? Bẹ́ẹ̀ ni kò bá láìka ìmú, kò lọ́pọlọ ni, kò yẹ kó lè fọmọ ọdún 6. Ẹ bẹ gbọ́ stance lè mú wa. Ó ní àdìsí kan wá pé tánà bí sọ wípé tí ọmọ yín tó bá kẹ́ tó lè lù lórí pé kò ṣẹ̀sìn, ọmọ yẹn gbúdọ̀ pọ̀ ọmọ ọdún 10. Wípé ká sọ pé àdàbí yẹn fọmọ ọdún 6 tó bá láìka ìmú, dájúdájú ànábì mọ̀ọ́mọ̀ lọ́wọ́ agbára lé àwọn òbí Aisha lórí ni, torí kó ti rí pé òun ni prophet wọn. Kò táwọn Abubakar tó jẹ́ bàbá Aisha, Abubakar tó jẹ́ bàbá Aisha gẹ lọ́rùn. Ó ti pé òun prophet wọn, òun lọ agbára ẹ, ó mọ̀mọ́ lọ́wọ́ agbára lé wọn lórí ni. Ìwọ náà sọ wọ́n sì ń pààlà bí sọ wípé kẹ́ ẹ tó lè lu ọmọ lórí pé kò kírun, kò ṣẹ̀sìn, ọmọ yẹn gbúdọ̀ pé 10 years. Ànábì yẹn náà ló wá mọ́mọ́ tí ò ti pé 10 years, ló mọ́mọ́ 6 years ló fẹ́, ló wo lẹ́pọ̀n ní 9 years. Ẹ wo ten practice. So eléyìí ọkùnrin sì ó sọ̀rọ̀ yẹn in sense that pé.
Láti fi ìdí òtítọ́ múlẹ̀ pé ànàbí ò lè ṣe. Ẹni tó sọ pé ànàbí ò lè ṣe, kò sí ibi tó ti ń practice ṣẹ̀ríà tí wọn ò ti ṣe. Gómìnà, kí lorúkọ ẹ̀? Ok, Emir Sẹ́míà Kano ni. Ó jáde pé ìjọba ló fà á. Òun kan jáde sọ online tó sọ pé ìjọba ló fà á táwọn fi ní early marriage lọ́dọ̀ àwọn, ipò táyé pé ìjọba bá pèsè school, ipa àwọn onímọ̀ ní early marriage lọ́dọ̀ àwọn. Emir Kano yẹn náà wò pé early marriage táwọn ọmọ yìí ní kò jẹ́ kí wọ́n lè lọ school, wípé kò bọ̀pọ̀ lọ́mọ nítorí tí ń practice táyé gbogbo ohun tí àpò ló wà náà tí wọ́n ń practice ẹ̀ káàkiri àgbáyé níbi tó ti ń lo Islam. Ìwọ ní kọ̀rọ̀ mọ́jà kú Èkó tó wà àbí kò kọ́ ló ń gbé, ìwọ wá ń takò pé irọ́ o, ní tí gbogbo mùsùlùmí àgbáyé ń ṣe, pípa nàbí ò lè ṣe láéláé, pé irọ́ ni wọ́n fi parọ́ mọ́ nàbí ni. Ọ̀rọ̀ kan tí bọ̀bọ̀ wá sọ ní tẹ́sí Saudi Arabia tó ń ṣe káàkiri àgbáyé, inú mi ti ẹnu pé ẹni tó bá wùwà yẹn kì í ṣe ẹni tó rí ẹ pé ìwọ náà ló sọ̀rọ̀ yẹn tánàbí jẹ ẹ̀jẹ̀ ń gbọ́ síwájú.
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ yóò tí yé mi. Mo ń bọ̀ sà, ẹ jẹ́ kí wàá rìn yẹn. Nǹkan tó ń sọ ni wípé ṣé ẹ̀yin gbà wípé ànábì fọmọ ọdún 6 àbí ẹ gbà fún
Irọ́ ló wà bẹ́ẹ̀, irọ́ funfun, irọ́ ni.
Ókè, kò ṣẹlẹ̀.
Kò ṣẹlẹ̀ rárá rárá.
Ṣé ẹ gbọ́? Ó ní irọ́ òun fún ẹni ọmọ evidence ẹ wá, ó yá, evidence ẹ wá síbí, irọ́ ni, evidence ẹ wá, ẹ rí i pé kò ní evidence múlẹ̀.
Tó bá sọ pé ó ṣẹlẹ̀, mo mọ̀ ẹ̀gbọ́n sọ́nà tó bá sọ pé ó ṣẹlẹ̀, kó point àwọn tó jọ lògbàǹgbà yẹn tó ṣerú ẹ̀.
Ní nǹkan tó wá ń kà yẹn, níbo náà ti rí?
Ẹ ṣeun. Ara àwọn fabricated hadith tó yẹ káwọn dànù nìyẹn, tó ló tako Kùránì.
Ok sà, ṣé nínú
Ẹ̀gbọ́n tó sọ ó lé àwọn àdìsí tẹ́kún ó dànù. Tẹ́ ẹ bá wá da Sahih Bukhari à Muslim nù nínú àdìsí wo lẹni tó àdìsí wo ga lẹni tẹ́lẹ̀ tó sọ yìí báyìí? Tẹ́ ẹ bá ti fẹ́ da Sahih Bukhari à Muslim nù, àdìsí wa ló wà lẹ́ tó sọ yìí? Àdìsí tó sọ yìí ó wà dákọ̀ ẹ̀ fún wa já gbọ́.
Islam, nínú alukoran, ṣé alukoran ní mention ọyọ ọdún báyìí kéèyàn tún lè married?
Kùránì ò mention ọdún. Ó kò ní tọmọ bá ti bàlágà, tó bá ti gbọ́n nítumọ̀ ẹ̀, tó ní làákàyè. Òkè ẹgbà tó Ọlọ́run sọ wọn kò táyà kan mẹ́yẹn, Ọlọ́run sọ̀rọ̀ kan pín ogún. Ọlọ́run ní ẹdún àwọn ọmọ òrukàn wò, tó máa ti gbọ́n kẹ tó lè kógún lé wọn lọ́wọ́. Ẹjọ́ tó máa ní poverty age nígbà yẹn, ọmọ ọdún 6, 7 ni. Kí ló dé táwọn bí o máa force ọmọ ọdún 7 kó máa kírun? Ló fi dúró dé ọmọ ọdún 10. Àdìs tó sọ yìí ni tó ń gbàgbọ́ ni o, táwọn tó máa gbàgbọ́ náà ni o. Ó tó máa kó ọmọ ọdún 10, ẹ máa nà wọ́n tó bá kírun. Ọmọ ọdún 7 fún ẹjọ́ máa ṣeré wọn, ọmọ ọdún 8 kó máa ṣeré, ọmọ ọdún 9 kó máa ṣeré. Kó ẹ pàànà bí yẹn ló máa ń fi ọmọ ọdún 6 níyà tó máa gùn lọ́gùn ọmọ ọdún 9, ṣùgbọ́n láka ìwọ̀n.
Ṣé ẹ gbọ́? Ó lọ́mọ ọdún 7 ẹjọ́ kó máa ṣeré. Definitely agbo lákàlàkà, agbo lákàlàkà làlẹ́mìsì lọ́mọ àìsà, agbo lákàlàkà, ó ń ṣe lákàlàkà. Níbi tó ti gbé bèbí lọ, ibẹ̀ ló ti lọ mú lọ́mọ tí wọn ò tí lè kọ̀m̀pọ̀ sí ìrún fún ló lọ mú. Èyí tí wọ́n sọ yìí, ó kàn tó ń tú di yín síta sí ni, torí pé gbogbo àfàkùrátá tó wà nílẹ̀ Yorùbá pátápátá, kò séyìí tí a sọ fún pé ànábì fàíṣà lọ́mọ ọdún 6, ó bá sùn lọ́mọ ọdún 9 tí wọ́n takò. Ìwọ ni àfà kan péré tó takò ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ á gbọ́ síwájú.
Ó takò àyà Kùránì pọ́nbélé. Ṣé wá rí ọ̀rọ̀ Kùránì 65 tó mú alẹ́ kan verse 4? Àwọn mùsùlùmí àkídà àdìsọ́kùn àwọn mùsùlùmí tó wá ló kó bá wọn ń bẹ̀ yẹn. Wọn ò fẹ́ da ọ̀rọ̀ yẹn nù. Wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Wọ́n mọ̀ because one, Kùránì sọ pé àwọn tẹ bá fẹ́ kọ obìnrin ilẹ̀ o, ẹnìkan dẹ̀ just mi sọ̀rọ̀ kan bẹ̀ yẹn, bá àwọn èèyàn gbá wọlé bó lè ṣe ní gangan nìyẹn. Obìnrin oríṣiríṣi ló wà látàyè ẹjọ́ ẹ̀ dì sí. Àwọn kan tó yẹ pé wọn ò ṣẹ̀jẹ̀ ń dìrí, mo ní wọn dáadáa lọ́wọ́, mo ní wọn, àwọn ní mo ní mẹ́ta. Ìkan tó bá fẹ́ ṣe nǹkan oṣù, èékánná máa pọ́n ni, kò ní ṣẹ̀jẹ̀ ń di o láéláé. Àbí kísàlẹ̀ ojú ẹ̀ báyìí kó red, kó dàbí ẹ̀ṣẹ̀ náà, àbí kàtẹ́lẹ̀ ọwọ́ ẹ̀ pọ́n, pé ń ṣe nǹkan oṣù tiẹ̀ nìyẹn, kò ní ṣẹ̀jẹ̀ ń di láéláé. Irú àwọn ẹni Kùránì rí fáà sí pé àwọn tó ń ṣe nǹkan oṣù rí tẹ́ ẹ fẹ́ níyàwó, wọ́n máa kò ní kó má bímọ o.
Ní kó má bímọ ìkan ìkan lójú.
Ẹ tún gbọ́dọ̀ tí ẹ gbọ́dọ̀ tẹ́lẹ̀ tún ka ó níbi tí ó ní tí Quran sọ mẹ́rin pé àwọn tí ò ṣe nǹkan oṣù rí, torí nínú Quran verse ní ọ̀rọ̀ yẹn wà wípé àwọn tí ò ṣe nǹkan oṣù rí tẹ́ ẹ kọ̀ sílẹ̀ níyàwó, òun làwọn mẹ́sàn-án fi sọ pé níta fi sọ pé ẹni tí ò ṣe nǹkan oṣù rí tẹ́ ẹ kọ̀ sílẹ̀, dájúdájú ẹ lè fẹ́ ẹni tí ò ṣe nǹkan oṣù rí. Ẹ bá máa gbọ́ ohun tí arákùnrin yìí wí. Òun wá sọ wípé àwọn tí ò ṣe nǹkan oṣù rí tẹ́yẹ ànábì bá wí, ó ní nítorí pé àwọn kan wà táwọn wọn ò kí ń ṣe nǹkan oṣù, táwọn ṣe nǹkan oṣù bí kójú wọn ó pọ́n, kọ́wọ́ wọn ó pọ́n, kí imú wọn ó pọ́n làwọn fi mọ́ sọ nǹkan oṣù. Ẹ mọ́ gbọ́dọ̀ dìde rìn. Ànábì tẹ́lẹ̀ mọ́ sí gbogbo ayé, ó wá fẹ́ bá èèyàn sọ̀rọ̀, ó fẹ́ bá gbogbo èèyàn sọ̀rọ̀, kò wá attack àwọn majority, àwọn minority ló wá lọ́wọ́ attack. Àwọn tẹ́lẹ̀ wọ́n máa ṣe nǹkan oṣù, ojú wọn pọ́n, wọn pọ́n, mélòó ni percentage wọn nínú ẹ kó 100% obìnrin sílẹ̀? Àwọn tẹ́lẹ̀ pé wọn kì í ṣe nǹkan oṣù normal yẹn, ipe bí ojú wọn pọ́n, àwọn ọmọ pọ́n, etí wọn pọ́n, abẹ́ wọn pọ́n làwọn máa ṣe nǹkan oṣù. Percentage wọn kò wọ 2% nínú 100%. Definitely 98% ló ń ṣe nǹkan oṣù normal. Ànábì ò wá fi 98% yẹn lẹ̀, kò wá ní fi Quran address wọn. Àwọn bíi 2% tí wọ́n ṣe nǹkan oṣù ní àwọn address. Ẹ̀yin náà gbé sí dèdè làkàì. Ó ti prophet tọ́lọ́ sí gbogbo ayé, ó fẹ́ address èèyàn 100%. Nínú àwọn 100% yẹn, àwọn 2% wà nínú wọn táyé pé system body tí system tí wọ́n yàtọ̀. Yóò wá fi 98 lẹ̀, yóò wá kọjú sáwọn méjì pé ẹ̀yin méjì mò ń bá wí o, ẹ mọ̀ gbọ́dọ̀ dìdìrìn, ọ̀rọ̀ dìdìrìn nìyẹn náà. Ok, àwọn according to science, wọ́n sọ pé wọ́n láwọn kan wà wípé tó máa ní ọpọlọ méjì, wọ́n láwọn kan wà wọ́n máa ní ọkàn méjì, wọ́n láwọn kan wà bọ́kàn àwọn kan sì wà ní ẹwọ́ ọ̀tún, ní ẹwọ́ òsì, ọkàn àwọn kan wà tó mú wà lọ́wọ́ ọ̀tún. Kí ayé pàdánù fífẹ́ sọ̀rọ̀ àwọn yẹn bí ìgbà rẹ pé àkàndá lálẹ́ pa àwọn yẹn pé Ọlọ́run kankan wọn dá. So ká sọ pé Ọlọ́run fẹ́ àlànàbí wa fẹ́ sọ̀rọ̀, aláwọ̀ wa fẹ́ sọ̀rọ̀, wáyé pé àwọn yẹn ní àwọn address as all bí àwọn address. Ká sọ pé ànàbí sọ Ọlọ́run aláwọ̀ wa sọ pé mo dá yín, mo dọ́kà yín sọ́wọ́ òsì, mo ṣe kí náà nǹkan kémi wá kan pé irọ́ o, àwọn tọkàn wà lọ́wọ́ ọ̀tún kọ́. Sẹ́ni bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé àwọn tọkàn wà lọ́wọ́ ọ̀tún yẹn, kí ni percentage wọn? So ìwà sọ pé ànàbí fẹ́ bá gbogbo ayé, aláwọ̀ fẹ́ bá gbogbo ayé sọ̀rọ̀, ó wá lọ address àwọn 2% out of 98%, kò wá address àwọn 98% mọ́. Ọ̀rọ̀ bálabàla níjọ.
Kó má bímọ ìkan ìkan lójú nǹkan mọ́ o. Kó ṣe jẹ́ ìdíkò ní kó má bímọ, kó má bímọ, kó má bímọ. Àwọn tí Kùránì rí fáà sí nìyẹn, kó ṣọmọ kékeré táwọn mẹ́rin bàbá ń tú. Tọ́lọ́lọ́ ń sọ pé ẹdún àwọn ọmọ òrukàn wò tó má ti bàlágà. Bóun la ṣe máa fẹ́ mọ òpó lọmọ ọdún mẹ́mọ̀ mọ́mọ́dún gbà yẹn, ó wà lọ́mọ 53 years sálàsálàm, ó wá fẹ́ ọmọ ọdún 6. Gbogbo nǹkan ní ẹ ó wà ní bọ́ọ̀sì dọ́lọ́gbọ́n wà ní bọ́ọ̀sì. Wọ́n analyse tí Aisha ń sọ ni inú àdìsí, irọ́ dẹ̀ ni. Ànábì ò fẹ́nu ara ẹ̀ sọ báyìí jáde pé òun fọmọ ọdún 6, kò sádìsì yẹn láyé pé màá mo fẹ́ Aisha o, ọmọ ọdún 6 mo fẹ́ o.
Ṣé ẹni kó ní ìsọkúsọ ni gbogbo ohun tí wọ́n kọ nípa ànábì tán kọ́ ń pa ẹ̀? Ṣé bí òun kàn wúwa, ànábì kàn wúwa wèrè lọ́ntì ẹ̀ ni wọ́n sì ń kọ́ lẹ̀ mélòó nú ẹ̀? So ìwà tó dẹ̀ ń wù làwọn èèyàn sọ di súnà nísìn, làwọn yòókù náà wù. Mélòó nú ẹ̀ ló wá lọ́wọ́ pé ó dìgbà tó wá tó fẹnu sọ̀rọ̀? So ìwé tí wọ́n sọ fún wa náà ni pé ó dìgbà táwọn ìwà tó kọ nǹkan lẹ̀ kẹ́ tó lè tẹ̀lé. Àwọn tó wù wá yẹn kọ́ nínú ilé wa o. Àmàlà láláìkì jù, àmàlà láláìkì jù, ó mo sì ń jẹ làwọn mi ń jẹ. Ókè pé wá dìgbà tí mo lọ tán, káwọn mi bá mọ jàmàlà, kẹ́nìkan wá bí wọ́n pé kí ló tẹ̀ ń jàmàlà? Ṣé daddy yìí sọ pé kẹ́ ẹ mọ jàmàlà? Ṣé àpò òwò fọpọlọ mu nígbà tí mo wà láyé tá a jọ ń jàmàlà tí wọ́n sì ń jẹ? Ṣé ìgbà tí wọ́n lọ tán, kẹ́nìkan wá pé ẹ̀yọ́ ọmọ Èkó yẹ kẹ́ ẹ mọ jàmàlà, wọ́n ní a ṣé bí daddy wa ń jẹ ẹ kọ́ ṣe mọ̀ kọ́ wọn mọ̀ bèèrè àwọn ọmọ mi pé ẹjọ́ ṣé daddy yìí ní kẹ́ ẹ mọ jẹ? Ṣe ẹ̀kọ́ àwọn ọmọ mi ó kàn mọ́ wọlé ẹbí wèrè ní pé a ṣe mo gbúdọ̀ gba ní tí daddy mi ti ń jẹ, mo gbúdọ̀ gba ìyọ̀ǹda lọ́wọ́ daddy mi àbí kí mi lọ́wọ́ daddy mi pé àsọtì ẹ̀yẹ kí n mọ jàmàlà? Kò yàtọ̀ sí tó ń sọ, ní tó ń sọ yàtọ̀ sí báyẹn pé ẹ ànàbí fa Aisha age of 6, Aisha wa sọ pé ànàbí fóun ó kọ́ ọ́ lẹ̀, àwọn èèyàn tó náà dẹ̀ rí wọ́n kọ́ ọ́ lẹ̀ sínú àdìtì. Wọ́n wá sẹ̀ ń sọ fún wa ní ìsìn pé ẹ Sànàbí fúnra ẹ̀ ló sọ? Tí bá nàbí ló wù wà? Mọ̀ ń já àmàlà, àwọn ọmọ mi rí, àwọn náà ń jẹ́. Mo wá lọ tán, àwọn ọmọ mi wá ń já àmàlà, wá ń sọ fún àwọn ọmọ mi pé sí daddy ní ká ẹ máa jẹ́ ènìyàn wọ́n mọ jẹ́, ṣùgbọ́n nígbà ayé mi, èmi ń jẹ́. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Gbogbo ọmọ ọdún 9, story ló gbé wá. Ìyẹn ní àwọn tẹ́sírì jẹ̀ràlẹ́ táwọn ẹ̀mẹ́ bàbá gbé wá lẹ́ẹ̀kan yẹn àti tó ń lówó Èkó kà, torí pé wọ́n ti gbàgbọ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí náà ṣe gbé tẹ́sírì yẹn wá bẹ́ẹ̀. Àwọn òdẹ̀ lè dánù. Torí àdìsọ́kàn tiwọn náà ni.
Now Hello sir. Now, gbogbo àwọn àdìtì tó ń kà yẹn, ṣé gbogbo àdìtì yẹn láti A to Z, ṣé kàn dànù ni kò dáa?
Gbogbo èyí táwọn gbé wá yẹn, gbogbo àdìsí kan ní ò dá o. Ẹ jẹ́ ńlá kínní kan. Ṣé rí Quran ní number one source of information tiwa ní Islam. Bí Quran bá ṣe sọ̀rọ̀, tẹ́ bá wá rí ọ̀rọ̀ kan tó tako tí Quran sọ, ẹ máa gbá dànù ni. Gbogbo àdìsí tó ń lò lálẹ́ yìí, àdìsí dọ̀ífù ni, kò exist rárá, irọ́ ló wà mẹ́.
Ok, ẹ má ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Ẹ má ṣe ìrànlọ́wọ́ kan fún mi sir. Ṣé ẹ lè mention àwọn àdìtì tó jẹ́ original nínú àwọn àdìtì tó wà lẹ̀?
Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ṣe rí sọ́yí Buhari o, Muslim o, Tirmidhi o, gbogbo àdìs tó kó tó ń kójọ yẹn lẹ́pọ̀ pẹrẹpẹtẹ yẹn. Aláwọ̀kọ́ ni pé ojú ayé ànábì kan ti kó jọ nígbà tó ṣe lọ tó dàbí báìbù tẹ́yìn náà ní ni wọn ṣàkọọ́lẹ̀ lójú ayé Jésù, but Quran wọ́n kọ́ lójú ayé Muhammadu, bọ̀ṣẹ́ ládìsí wọn kọ́lẹ̀, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ìgbàjọ ni.
Ìsọkúsọ ló ń sọ, irọ́ ló ń pa, irọ́ ló ń pa, ó mọ̀ ń pa ẹ̀. Gbogbo àtẹ Quran àtàdís, ẹ̀yìn Muhammed, gbogbo ẹ̀ ẹ̀yìn Muhammed wọ́n compile everything. The same thing, Quran and Hadith, the same process náà fi compile ẹ̀. Ok, torí bí àwọn èèyàn ronú, mo ò kí ronú sí gan. Ok, Muhammed jókòó, ó jókòó, ẹ̀mí dé, ó lóun gba message. Muhammed lè kọ́, kò lè ka ó, ó wá ń sọ, wọn kọ́ lẹ̀. Ẹ mọ̀ gbọ́ o, ó ń sọ pé Allah bá mi sọ báyìí, wọ́n kọ́ lẹ̀. Allah bá mi sọ báyìí, wọ́n kọ́ lẹ̀. Muhammed hùwà kan náà, ó hùwà kan báyìí pé yá ẹ ṣe báyìí, ẹ mọ̀ ṣe báyìí, wọ́n kọ́ lẹ̀. Wọ́n kọ́ lẹ̀ ní Muhammed, wọ́n kọ́ sọ́tọ̀. Wọ́n fúnra wọn náà, ìwà tí Muhammed wù, wọ́n kọ́ sọ́tọ̀. Èyí tó sọ pé Allah fò direct, wọ́n kọ́ sọ́tọ̀. Kébí àwọn kọ́ sí ké wọ́n kàn ń gbé sórí ni, òun ò tiẹ̀ kọ́ gbẹ́ngbà yẹn, wọ́n ń gbé sórí ni. Yes, mo kọ́ gbẹ́ngbà yẹn. Nígbà yẹn wọ́n pa àwọn kan láwọn hafiz, wọ́n láwọn yẹn ló máa wọ́n ló máa ń gbé, wọ́n ń gbé sórí ni. Torí ìgbà yẹn wọn ò tí ì mọ kọ̀ọ̀kan sílẹ̀, wọn ò tí ì mọ kọ̀ọ̀kan lẹ̀. Ok, nígbà tí gbogbo ọ̀rọ̀ tí Muhammed sọ, gbogbo ọ̀rọ̀ tó wú, gbogbo wà tó wù, àti tó sọ pé Allah ló sọ fóun direct, wọ́n ń gbé sórí ni. Ok, nígbà tí Muhammed wá lọ tán, gbogbo àwọn tó wá gbogbo ẹ̀ sórí, wọ́n máa ń lọ tán. Nígbà tí gbogbo àwọn tó wá sórí tán rí pọ́n lọ, tí wọ́n lọ, tí wọ́n lọ, lẹ́yìn bí ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti lé ní ọgọọgọ́rùn ọdún, tó wá tí ọ̀làjú kíkọ́lẹ̀ ti wá dé, ọ̀làjú kíkọ́lẹ̀ ti wá dé, tán ti lè kọ́, tán ti lè bí nǹkan document ẹ̀ sí, wọ́n wá ṣe ń kọ́lẹ̀, wọ́n wá ṣe ń kọ́lẹ̀. Ìgbà yẹn ni wọ́n ṣe ń kọ́ sí, wọ́n láwọn kọ́ sára àpáta, irọ́ náà sì gbogbo ẹ̀. Wọ́n kọ́ sára ewé, irọ́ náà gbogbo ẹ̀. Torí ìmọ̀ye jọ tó àkọ́kọ́ sára àpáta, tó jọ ẹ̀mejì bá ti rọ̀, òjò sísìn méjì bá ti rọ̀, sí kò ní kó lára àpáta? Àbí ó fẹ́ kọ́kọ́ sára ewé, kí ló fẹ́ fi kọ́ sára ewé? Ìbájẹ́ gbígbẹ yóò rùn, bó jẹ́ ewé tútù yóò gbẹ. Irọ́ náà gbogbo ẹ̀. So gbogbo story yẹn, wọ́n compile ẹ̀ years ni. Tẹ́ ìgbà tí mùsùlùmí sọ pé ẹ wọ́n gbá Kùránì sọ̀kalẹ̀ bàgẹ́ bí ẹni pálá kan náà wọ́n láti sánmọ̀, ó sì gbélé mọ̀mọ́ lọ́wọ́. Irọ́ ni. Wọ́n báwọn bá ti sọ, wọ́n mọ̀ aṣórí, wọ́n mọ̀ aṣórí. Níta bí gan sọ kan tí a tún ní ó tún sọ ọ̀tọ̀ mí ní ó tún sọ tí a ní ó sọ tó sọ tán ní ìsìn, àyà mi tó ti dé mí ní ó tún sọ. Wọ́n sá kó wọ́n. So ọ̀nà tí wọ́n gbà kó Kùránì jọ náà, wọ́n gbà káàdì tì jọ. So ó wálé wá ní ìsìnkú àti pé eléyìí ni ẹja mú, eléyìí ni ẹmọ́jà mú. Tó bá ti ní ká mélè káwọn mélè, á yàdá gbogbo ẹ̀rùn ni. Ìsẹ́mọ̀nà náà gbà kó gbogbo ẹ̀jọ́, ọ̀rọ̀ òkèrè ń gbogbo ẹ̀. Ẹ wá sọ pé ẹ sẹ́wọ̀n pé báìbù yín náà wọ́n padà kó náà jọ ni.
Kùránì náà wọ́n padà kó jọ ní. Àwọn afáwà wọn parọ́ fún wa, ẹ wọ́n máa lọ ń kó lára ewé, wọ́n lọ ń wá lára ewé, wọ́n wá lára àpáta, irọ́ wìrì. So gbogbo intention yẹn, wọ́n kó gbogbo ẹ̀jọ ni. Ó wà lè sọ pé eléyìí ní ká mọ́ tẹ̀lé, ká mọ́ tẹ̀lé lè tó wá fi lè nullify ìwé kan pé àdìsí eléyìí ọ̀dà, definitely Kùránì náà ọ̀dà, gbogbo ìjọ lálàáfíà ni. Tó wọ́n padà kó gbogbo ẹ̀jọ létà ni. Ẹ jí n gbọ́ tán jàre.
Sọyí Buhari tó kọ Sọyí Buhari yẹn sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tí ó lóun fẹ́ lọ gbàdísì lẹ́nu ẹnìkan nígbà tó ń kó jọ, pé òun wá dọ́dọ̀ ẹni yẹn, ó wá ń dàgbà dólẹ̀ fẹ́ dìyẹ, ó fẹ́ fi mú, ó wà nù ìwé yẹn náà o, ó fẹ́ fi mú ẹdìyẹ. Ó lóun wá rò pé òun ò lè gbàdísì lẹ́nu ẹni tó lè fi irọ́ tan ẹdìyẹ kó mú oúnjẹ tó fẹ́ fẹ́ dìyẹ yẹn o, ó fẹ́ tán mú ni o, òun ò lè gbàdísì.
Ṣé ẹgbẹ́ tó wí? Ó ní wọ́n náà fẹ́ lọ gbàdísì lọ́wọ́ ẹnìkan, ìpẹ́ ni wọ́n ń da àgàdo ló fẹ́ dìyẹ. Àwọn àṣọ pé òun wá wò pé òun ò lè gbàdísì lọ́wọ́ ẹnu yìí. Sọ Ibrahim ló sọ bẹ́ẹ̀ pé ẹni tó lè tan adìyẹ pẹ̀lú apá bàbà kó mu, òun lè gbàdísì lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n ẹ lè gbà lẹ́nu ànábì Muhammad tó lè mọ ọmọ ọdún 6 kó lọ wọ lábẹ́ yẹ kó tó kó bọ́ lọ́mọ ọdún 9, ẹnu yín lẹ́sẹ̀ gbàdísì. Tí èyí tànàbí ṣe ò burú ju èyí tẹ́yìn ń ṣe lọ. Ìwé tànàbí wù sí ò burú ju èyí tẹ́yìn ń ṣe lọ. Ya ọmọ tó tọ́ dàgbà Saheed, nígbà òfẹ́ Zainabu, ànábì padà gbẹ́sẹ̀ lé ìyàwó Saheed. Sí ò burú ju èyí tí èyí ń ṣe lọ. Gbogbo ọmọ ẹ̀yìn ẹ̀ tó gbogbo ọmọ ẹ̀yìn rẹ̀ tó bá ti kó ojú ogun, gbogbo ìyàwó ni mọ́, gbogbo ìyàwó wọn ànábì ló mọ́ fẹ́. Tábìlì àwọn àfà à kété ìyàwó ànábì pọ̀ tó báyìí, à ó kàn fẹ́ wọn ni kò bá wọn sùn. Orí ẹ̀ pé orí tí yìí ti dàrú. Ànábì ló ti fẹ́ yàn, ẹ̀yin wá ní kò bá wọn sùn. Ṣé tó bá ti fẹ́ bá wọn sùn yóò wá pé yín yàrá? Àwọn afọ́ sọ pé ìyàwó ànábì pọ̀ ni o, kò bá wọn sùn o. Mẹ́wẹ́ torí ẹ̀sìn yẹn, o gbúdọ̀ gba ẹ̀sìn yẹn kó wá mọ̀ ṣe bí wèrè, tó wá ṣe bí wèrè. Ìwọ gọ́kàn mọ̀ àwọn ọ̀rọ̀ yẹn gbàtìgbà tẹ́mi náà tó kú omi ẹ̀mọ́ tó pé ah sáwọn ọ̀rọ̀ ìbọ́kọ́ lọ́mú ṣá. Ẹ bèèrè àwọn àfa àkẹ́tì ẹ̀wá tiwọn, àwọn sọ wípé ẹ àwọn wípé ó wà nù Quran verse náà pé àwọn ìwà kan wà o, táìpẹ́ ìwà ànàbí nìkan ló lè ṣe. Ànàbí ìwọ nìkan ló lè fẹ́ ọmọ àbúrò rẹ, ọmọ ẹ̀gbọ́n rẹ, ọmọ nílé ìyá rẹ, ọmọ nílé bàbá, ànàbí nìkan ló lè ṣe. Àwọn àfa kan máa sọ pé ànàbí nìkan ló lè fẹ́ yàwó púpọ̀, ànàbí nìkan lọ́lọ́ ní aláwọ̀ fún níyọ̀ǹda rẹ̀. Ẹni tó jẹ́ role model yìí tẹ̀yìn fẹ́ tẹ̀lé, ó wùwà kan, ó wá lẹ́yìn ò lè wùwà yẹn. Sẹ́yìn ronú ni. Gbogbo tí àwọn àfa wa ń sọ káàkiri ayé káàkiri ayé, ìwọ nìkan, ìwọ àfa yìí nìkan, àwọn Adégúnwà yìí nìkan ló wá dojú gbogbo ẹ̀rí pé irọ́ ni. Tí máa lọ mọ́lẹ́ lọ́mọ àwọn lẹ́tọ̀ wá táì pé Adégúnwà fún rẹ̀ ṣe, táì pé ní sọ yìí Ibrahim Muslim tó ní kò sọ yìí lìyí ló fún rẹ̀ ti ká o. Wọ́n ti wá sọ ẹni di yẹ̀yẹ́, kò wá nítumọ̀ mọ́. Tó bá ti wá fẹ́ sọ̀rọ̀, ẹ̀hún kálukú tó àfáà tó wá fẹ́ sọ̀rọ̀, gbogbo wọn wá pẹ̀lú fẹnu, yóò wá lọ sínú àdìtì ètò àti ìfù tó wá fẹ́ sọ̀rọ̀ lé ọ̀nà tó gbà wọlé, tákù fẹ́ lọ gbowó àpò ní pátí ni, yóò wá lọ nú àdìtì, á èwo mo lè fi ṣe wáàsí tó wó fi jáde bẹ́ẹ̀ ń ṣe nu. Tí wọ́n bá wù àbàjẹ́, tí wọ́n gbàyàwó ń yàwó, wọn ò rí tí wọ́n fi báàkì ẹ̀nú àdìtì. Kò sí wà àbàjẹ́ tó wù láyé tó rí ibi tó ti báàkì ẹ̀nú àdìtì. Tó bá pààyàn, ó rí ibi tó ti báàkì ẹ̀nú àdìtì. Àbí sànàbí jagun, ànàbí ò pààyàn ni kí wọ́n ṣe lójú ogun? Àbí sí pankẹ́rẹ́ lànàbí fi ń jagun? Kò wá sí wà àbàjẹ́ tó fẹ́ wù láyé kó o bá yàwó yàwó sùn, ó yìnbọn àdìtì. Nígbà tí ó bá sọ pé wọ́n lè bá yàwó yàwó sùn, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ẹ̀yìn ànàbí tó kú sójú ogun, ànàbí náà fẹ́ yàwó wọn. Ànàbí fẹ́ ó bá yàwó Sàyídì sùn. Ẹ kà sọ wà àbàjẹ́ kan tẹ́ fẹ́ wù tẹ́rì nínú àdìtì tó léyàn pààyàn, ànàbí ni. Ẹ táyẹ pé àwọn mùsùlùmù, àwọn Boko Haram, àwọn Fúlàní, wọ́n ń jiyàn gbé, wọ́n ń gbowó, ó wà ní Kùránì. Quran chapter 47 verse 4, ó wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ipò ẹ̀ mọ̀ dì wọ́n mọ́lẹ̀, ẹ dì wọ́n mọ́ bùbá, ẹ lù wọ́n, ẹ pa wọ́n, àwọn tẹ́ wá wá kù, ẹ gbowó lọ́wọ́ wọn, kẹ́ tú wọ́n lẹ̀. Ó wà ní àdìtì pé kéèyàn mọ́ jiyàn, ó wà ní Kùránì gẹ́gẹ́ ló wà. Quran Muhammad, Quran chapter 47 verse 4. Dárí verse Kùránì yẹn bá ń gbé sí káwọn yóò kà á. Ó wà bẹ́ẹ̀ kẹ́ jiyàn gbé, kẹ́ dì ẹ mọ́lẹ̀, ó wà ní Kùránì. Kò sí wà bàjẹ́ kankan tó fẹ́ wù tó ní tó fi dìfẹ́ǹdì ẹnu Kùránì àti inú àdìtì. Ṣé n tẹ́ wá ń pe gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ládìládì ká mọ́ sínú? Ó ti wá débi pé kò wá yẹ́yìn gan fúnra yín mọ́. Àní kò yá àwọn gan fúnra wọn mọ́.
Níta ìmọ̀ kò yé wọn mọ́, ẹ̀jẹ̀ sáré ń play fídíò kan ní níta ìmọ̀ pé mùsùlùmí kò yé wọn mọ́, Ọlọ́run nìkan ló lè gbà wọ́n báyìí. Kò yé wọn mọ́, Ọlọ́run nìkan ló lè gba mùsùlùmí báyìí lọ́wọ́ tsunami tó ń gbé wọn lọ yìí. Ọlọ́run nìkan ló lè gbà wọn. Kò yé wọn mọ́. Ń play fídíò kan fún yín níta ìmọ̀ pé kò yé wọn mọ́. Ní tí òbu wa ti mọ̀, àwọn àfáà tó ti wá ń dorí ẹ̀ kodò. Ẹ jẹ́ ń play fídíò.
Ọ̀dà bàbá Ọlọ́run bá kẹ́ òkú wa, bisimilayi kúlọ̀ aláwọ̀ níbo ló ti jọ mọ́ra wọn? Ọlọ́run fún wa lásìkí ilé àti iná ká bó ló jọ mọ́ra wọn. À ń ké súrà pé ọlá fatia, ọlá iná àti iná, ọlá làkàdíjà kọ̀sẹ́rì fún kí mo ní kò sí. Anabi máa ṣàdúrà báyìí, tó bá ṣàdúrà tán yọ káwọ́lẹ̀ bí ti ṣàdúrà nù.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ẹ ti rí pé kò yé wọn báyìí. Ní tá àfáà yìí sọ ní ìsìn báyìí, mi ò gbọ́ rí. Nígbà tó di pé àwọn ms bàbá àwa àti jáde sí online àti tú Quran, àwọn náà wá jáde, wọ́n wáyé pé sẹ́yìn náà mọ̀ ni wípé èèyàn kó kúlẹ̀ aláàfùkù kò ní túmọ̀, ibi kò sẹ́rì fún ipa àwọn kan ṣe tó wù àwọn ni. Àwa ń ṣe sàárà, àwa ń pe àwa ń ké ìsàjà fún kìnìkan kìnìkan, kò sẹ́rì fún kẹ́mi ó lè bá gùn, kákílà làkàdíjà kùn 10 lójoojúmọ́ kẹ́mi ó lè bá gùn, kò sẹ́rì fún tókù bá kú kúlẹ̀ aláwò, kò sẹ́rì fún. Ẹ wá wà àtijọ́ táwọn pípù ti ń ta àwọn èèyàn, ẹ wà àtijọ́ táwọn pípù ti ń ta àwọn èèyàn. Dájúdájú táwọn ò bá jáde ká máa kà sáwọn èèyàn létí pé ìtumọ̀ kúlẹ̀ aláwò rèé, ìtumọ̀ làkàdíjà kún rèé, ká máa kà Yorùbá, dájúdájú àwọn àfáà yóò sì máa ta àwọn èèyàn lọ. Tẹ́gbọ́n tó wí, ó ní owó táwọn sí yẹn, ká kékeré aláàfókù, ká la gbọ́ wòlímọ̀, ká máa ṣe wòlímọ̀, kò sẹ́rì fún. Ẹ jẹ́ ń gbọ́ tán.
Anabi máa ṣàdúrà báyìí, tó bá ṣàdúrà tán yọ káwọ́lẹ̀ bí ti ṣàdúrà nù. Ọlá fatia, ọlá iná àti iná, ọlá ìsájà kọ̀sẹ́rì fún kí mo ní kò sí, ó ti jẹnu.
Ṣé ẹ gbọ́? Àwọn kan mú ogun fọ́nrán ìwá láì sọ fún ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ, tẹ́ ẹ sì wà nú ẹ̀sìn yẹn, ní pé kinní yìí ó ti hàn gbọ́n wá gbàgbà pé scam ni. Mùsùlùmí kò mo ò ṣe, kò síbi tẹ́lẹ̀ ká wọn mọ́ báyìí, mo ò ṣe ká mọ́ bì kankan láì pé wọ́n ti ń pera wọn pé ẹ mọ̀jà ṣe debate mọ́. Mo rí ìyá kan, ìyá kan tó kú mọ̀pọ̀ àmọ̀dọ́rùn mọ́ lọ báyìí, ara àwọn mùsùlùmí náà ni. Ẹ mọ̀jà ṣe debate mọ́, ẹ má bá wọn ṣe debate mọ́, ìtẹ́ ìbá wọn ṣe debate gẹ́lẹ́ bá kìrìsìtẹ́nì ṣe debate. Ìyá gbó kúẹ́kúẹ́ báyìí. Mùsùlùmí ló sì kọ́kọ́ sọ pé àwọn sáfẹ́ ṣe debate, àwọn fẹ́ ṣe debate, àwọn fẹ́ ṣe debate. Ṣẹ́gbọ́n táfà wí kákẹ́kọ̀ọ́ àyà sókù kò sẹ́rù fún un. Ẹ wá àtijọ́ tó ní kékulẹ̀ aláwọ̀ sókù, tó ní kékulẹ̀ aláwọ̀, ó yá ọlá aláwọ̀ rọ́bà náà, aláwọ̀ rọ́bà náà á ti ná, ó yá lọ́la yíyá àtẹ iná ìsájà mẹ́ta mẹ́ta. Ẹ wo gbogbo ariwo fún táwọn pamọ́ síláṣí wọn, àfáà ní òsẹ́rù fún un wípé kó kálukú ṣe tó wù ni, pé táwọn ẹbí bá ti kírun tán yóò náwó sókè, yóò gbàdúrà fún rẹ ni. Ànàbí òkè ń kó congress jọ, congregation jọ pé kẹjá máa gbàdúrà. À ń gbàdúrà kọjọ́ kẹjọ, kò sẹ́rì fún un. Àdúrà jọ́ kẹta, kò sẹ́rì fún un. Òkú à ń gbàdúrà fún, kò sẹ́rì fún un. Sẹ́ni tẹ́ ń ṣe sẹ́ni pé wọ́n kẹ́ kó gbogbo ẹ̀, wọ́n ń jọ, wọ́n sì gbé lẹ́yìn ìyá wa, ìyá bàbá wa lọ́wọ́. Mo ní ẹ máa rán, mo ní ẹ máa rún níbi ẹ bá rún dé àbàrà wa ń bẹ̀ o. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, ìwé ẹ̀yin tẹ̀ ń wò wá, ojú tẹ̀ ń wò ní fojú tẹ̀ ń wò ní láṣẹ lọ́wọ́ láṣẹ lọ́wọ́ fa. Ayé àsìkò sọ fún yín pé oògùn tá a fi ewé àti pòpọ̀, ewé àti egbò ìbílẹ̀ pọ́nbélé pòpọ̀ láti lè ṣe Renix, ó sì ń tà tí gbogbo àwọn èèyàn tí wọ́n sì ń rà wìtìwìtì. Oògùn ìbílẹ̀ pọ́nbélé ni tó sì ń jẹ́ gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe fílẹ̀ láyé ìgbà náà. Gbogbo àṣẹ tí ń bẹ lára ewé, ó sì ń bẹ lára ewé dọ́là ní ó wá kù lọ́wọ́ ẹni tó bá lè lò. Láṣẹ lọ́wọ́ Olódùmarè gbé, láṣẹ lọ́wọ́ Ifá. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ wá patronize iléeṣẹ́ Renix, tẹ́ bá bá wọn dòwò pọ̀, nọ́mbà tẹ́ pé wọ́n sí ló wà lójú fọ́nà. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, gbogbo ẹ̀yin tẹ́ wọ́n jẹ́ wíwò ní fọ́ ìtẹ́ gbogbo ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, mọ́kọ́ ẹlẹ́làbọ̀ rẹ́ làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.